Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ fẹ́ gbọ́ lákòókò yìí ni a pè ní ọ̀rọ̀ òtítọ́ látẹnu bàbá wa olùṣọ́ àgùntàn Aísáyà Ògúnbọ̀mẹ́hìn. Àkòrí ọ̀rọ̀ tòní: Jákọ́bù ha jẹ́ ajínigbẹ́sẹ̀ bí? Àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ wọ̀nyí jáde lára àwọn ẹ̀kọ́ àti ogún tí bàbá wa olùṣọ́ àgùntàn Aísáyà Olúfayọ̀ bí Ògúnbọ̀mẹ́hìn fi sílẹ̀ fún ìran yìí kí wọ́n tó wọnú ògo ní ọjọ́ 21 oṣù keje ọdún 2019 lẹ́ni ọdún 82. Gbogbo ayé wọn náà fi gbọ́ tòlúwa àti ìtọ́jú ọmọ ènìyàn. Ní ọdún 1989, Ẹ̀mí Mímọ́ darí wọn láti kó gbogbo ìjọ wọn láti ìlú Èkó lọ kọ́ àgọ́ ńlá síbi ìpè Àpọ́sítélì Joseph Ayọ̀ Babalọ́lá lódò Àìràn, Ìkejì Arákejì nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n kọ́ àwọn ilé sórí ilẹ̀ tí ó lé ní ékà 36, wọ́n sì jọ̀wọ́ rẹ̀ fún ìjọ Àpọ́sítélì ti Kristi lọ́fẹ̀ẹ́. Gbogbo iṣẹ́ ńlá náà ni ó di Joseph Ayọ̀ Babalọ́lá University, Jàbú àti ibi àdúrà. Ẹ jẹ́ kí a tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbà sílẹ̀ látẹnu bàbá wa.
Genesis 25.
Genesis 25.
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21.
Let's read 21.
Ísákì sì bẹ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì
Rebecca yàgàn.
The wife Rebecca was barren,
Isaac wá gbàdúrà.
And Isaac prayed,
Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀.
Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀.
And God accepted his plea.
Rèbékà aya rẹ̀ sì lóyún.
Rebecca aya rẹ̀ sì lóyún.
Rebecca, the wife, conceived,
Àwọn ọmọ sì ń jàgùdù nínú rẹ̀.
Àwọn ọmọ sì ń jàgùdù
and the children struggled together within her.
nínú rẹ̀.
Ó sì
Rebecca tó lóyún.
Rebecca that conceived,
Àwọn ọmọ ń jà. Wọn ò sọ pé ọmọ ń yí ọ.
They didn't say the children.
Ńṣe lọmọ máa ń yí inú obìnrin.
Yes, there is a kind of movement.
Obìnrin kì í sọ pé ọmọ ń jà.
Struggling, no, a child does not struggle, it moves.
Ọ lè gbọ́ yẹn lẹ́nu obìnrin. Ńṣe ló ń yí, ńṣe lọmọ máa ń yí.
They move.
Ṣùgbọ́n nínú Rebecca,
In the womb of Rebecca, in her belly,
ọmọ tí ẹ ò yí, ṣe ni wọ́n ń jà.
these children were not moving. They were struggling.
Ó sì wí pé,
Rebecca wá wípé,
bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, èé ṣe tí mo fi wà láàyè?
Ẹlẹ́yìí tí ẹ̀mí dẹ̀ wà ń rí iṣẹ́ bọ́n ṣe ń lọ́yún ṣá lẹ̀mí lọ́yún yìí.
Is this the way to conceive? What I'm going through?
Nbá màmá nbá mà lóyún.
I wish I
Ọmọ ń yí ni mo gbọ́, ṣùgbọ́n ẹ̀tẹ́ mi rí inú ẹ̀mí yìí o.
There is child movement, but the one I'm going through.
Isaac fẹ́ tí ẹ lẹ̀ o.
My husband, listen.
Ọmọ ń jà nínú mi ni o.
These children, they are struggling, serious struggling.
Ah, ah, kí ni ká wá pè yẹn?
Uh-uh. Rebecca, what are you trying to say?
Ọmọ tí ò tí ì dáyé.
They are not yet born.
Báwo ló ṣe máa sọ pé wọ́n ń jà?
Can you claim they are fighting?
Kí ni wọ́n ṣe máa mọ bọ́n ṣe ń jà?
How did you know how to fight?
Kí ló wá ṣẹlẹ̀?
What happened?
Ó sì lọ béèrè lọ́dọ̀ Olúwa.
Ní ọ̀dà máa bẹ́ẹ̀ lọ́wọ́ Olúwa.
As per your request, let me go and talk to God.
Olúwa, ìyàwó mi máa sọ pé ọmọ ń jà nínú òun, kì í ṣe pé ó ń yí.
God, My wife told me these children are fighting in her womb and not moving.
Òótọ́ ni àbí irọ́?
True or false?
Ṣé ọmọ tí ò tí ì dáyé lè máa jà?
And unborn children, can they be fighting?
Kí ni ó wí?
Olúwa sì wí fún un pé,
And what was
Olúwa wí fún un pé,
orílẹ̀-èdè méjì ní ń bẹ nínú rẹ. Irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ̀.
Orílẹ̀-èdè méjì ló wà nínú ìyàwó ẹ̀.
Your wife is carrying two nations right inside that womb.
Bí kan sọ pé Nàìjíríà àti Ghana.
Nigeria And Ghana.
Yes.
Àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ.
Ènìyàn kan máa lé ju èkejì lọ o.
One of these people, one will be stronger than the other.
Ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò.
Ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò.
And the senior shall serve the younger one.
Nígbà tí ọjọ́ rẹ̀ tí yóò bí sì pé,
Nígbà tí ọjọ́ tí Rìbẹ́kà máa bímọ pẹ́,
And the day she's to deliver,
sì kíyèsí, ìbejì ni ó wà nínú rẹ̀.
kíyèsí, Ìbejì ló wà nínú ẹ̀.
She had two people or twins in her womb.
Àkọ́bí sì jáde wá.
Àkọ́bí jáde wá.
The first came forth,
Ó pupa.
Ó pupa.
Light in complexion,
Ara rẹ̀ gbogbo rí bí aṣọ onírun.
Ara ẹ̀ dàbí aṣọ onírun.
Full of hair. That's the meaning.
Wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Ísáù.
Wọ́n sọ orúkọ ẹ̀ ní Ísọ̀.
Esau in Yoruba, Esau in English.
Lẹ́yìn èyí ni arákùnrin rẹ̀ jáde wá.
Lẹ́yìn yẹn lárákùnrin ẹ̀ jáde wá.
Ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Ísáù mú.
After the brother came from,
Ọwọ́ rẹ̀ wá di gìgísẹ̀
His hands held on to the heels of Esau.
Ísọ̀ mú. Ní ìgbà tí èkejì máa jáde,
When the second came forth,
ó mú ọwọ́, Ó fi di ẹsẹ̀ ẹ̀gbọ́n tó kọ́kọ́ jáde yẹn, ó di ẹsẹ̀ yẹn mú.
The younger held on to the heels of his senior brother.
A sì sọ orúkọ rẹ̀ ní Jákọ́bù.
Àwa sọ orúkọ ẹ̀ ní Jacob.
They named him Jacob.
Ísákì sì jẹ́ ẹni 60 ọdún ní ìgbà tí Rìbẹ́kà bí wọn. Àwọn ọmọdékùnrin náà sì dàgbà.
Ọmọ náà sì dàgbà.
And the children grew.
Ísọ̀ sì ṣe ọlọ́gbọ́n ọdẹ ará oko.
Ísọ̀ jẹ́ ọlọ́gbọ́n ọdẹ ará oko.
Very clever, knowledgeable, but lives in the farm. A hunter.
Jákọ́bù sì ṣe ènìyàn pẹ̀lẹ́, a máa gbé inú àgọ́.
Jacob jẹ́ ènìyàn pẹ̀lẹ́.
And Jacob humble.
Òun máa ń bá àwọn òbí ẹ̀ gbélé.
He lives within the parents' house.
Dúró bẹ́ẹ̀ yẹn ná. Now, Rebecca tó sọ pé àwọn ọmọ yìí ń jà.
Now, Rebecca, they are complaining, these children are struggling inside, fighting inside.
Nígbà tí a dẹ̀ máa rí bí wọ́n ṣe bí wọn,
And when we saw the way they were born,
ìkan ló di gìgísẹ̀ mú yìí.
The second holding on to the ears of the brother,
That means òótọ́ ni wọ́n ń jà.
That was an attestation to the fight.
The question now is,
Béèrè ní pé,
báwo ni ọmọ tí ò tí ì délé ayé ṣe bẹ̀rẹ̀ ìjà? Kí ló fàjà wọn?
Why were they fighting and what was the cause of that fight?
Èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ò mọ̀ tí wọ́n ń sọ pé ajẹnilẹ́sẹ̀ ni Jacob.
What ministers of God, many don't know. They tag Supplanter.
Òye ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò yé wọn.
They don't understand. They call it supplanter.
Kí ló fàjà?
What necessitated the cause of this fight?
Jacob ń jà fún right ẹ̀.
Ó ń jà fún ẹ̀tọ́ rẹ̀.
Jacob ó ti mọ̀ pé ìran Isaac àti Rebecca òun.
Jacob knew very well that
Esau mọ̀ pé òun kì í ṣe ìran Israel.
Esau knew he was not from the lineage of the Israel.
Ó mọ̀ pé ìran Ishmael lòun.
He knew he came from.
Jacob mọ̀ pé
Jacob knew
Esau kì í ṣe ìran àwọn.
Esau was not part of this family.
Ishmael ni ẹ́.
You are from the lineage of Ishmael.
Àwọn ọmọ yìí ti mọ ohun tó tọ́ tó dára ní ìgbà tá àti
These children knew the good and the bad
bí wọn.
when they were not even delivered as children.
In fact, wọ́n ti mọ destiny wọn.
Wọ́n ti mọ ìpín wọn láyé yìí, their destiny and purpose have been known.
Wọ́n mọ̀ pé orílẹ̀-èdè méjì
làwọn.
They knew they were from two nations.
Gbogbo èyí tí Olúwa ṣe ń sọ yẹn.
What God They knew ahead.
Àwọn ti mọ̀. Òun ló fàjà.
That was what brought about the fight inside their womb, their mother's womb.
Ó ń ṣẹlẹ̀ sí wa léni o.
It does happen nowadays in our life.
Ó ń ṣẹlẹ̀ sí wa láyé òde òní o.
It unfolds in our life nowadays.
Tí wọ́n bá ń sọ pé tẹ̀yàn bá ń bọ̀ lọ́run, ó ní bó ṣe máa ń yan nǹkan. Pàápàá wa ilẹ̀ Yorùbá a máa ń sọ bẹ́ẹ̀.
Predetermined destiny.
Ẹ òun rèé o.
This is one of it, the practical demonstration of it.
Àwọn ọmọ yìí ti mọ̀ pé orílẹ̀-èdè méjì làwọn.
These children knew there were two nations.
Ìkan máa le jù kan.
One shall be stronger than the other.
Ṣùgbọ́n Jacob ń jàdù pé
But Jacob was struggling to
my right is my right.
Ẹ̀tọ́ mi lẹ̀tọ́ mi.
Kí ló ṣe mọ̀ pé Esau kì í ṣe ìran wọn?
How come you discover Esau, you are not from my lineage?
Nígbà jẹ́ pé iná oyún náà ṣe wà.
They were still fetus.
Ó ti mọ̀ pé Esau kì í ṣe ìran wa.
Hey, Esau, you don't belong to us.
Rárá.
Bẹ́ẹ̀ kọ́ o.
Ó lè kọ́ jáde.
You can't take the first position because he was strong or stronger.
Bí nǹkan yẹn dẹ̀ le. Yẹn ló ń máa jáde.
No, I will come out first.
Bó ṣe dé ẹsẹ̀ mu nìyẹn.
And he grabbed his heels
So bí yẹn ṣe ń fẹ́ já ẹsẹ̀ yẹn gbà
in an attempt to escape,
ló ń fa ìjà nínú Rebecca.
brought about that fight inside Rebecca's womb.
Tó bá ṣẹ̀ṣẹ̀ báyìí.
You can see him dangling and struggling with the heels.
Jacob kò fi lẹ̀.
And Jacob was saying, "Hey, brother, you're going nowhere."
Nígbẹ̀yìn ẹ̀, wọ́n bí wọn, wọ́n jẹ́ méjì.
At the end of it all, They were born.
Ìgbà tí wọ́n máa délé ayé, ohun tí wọ́n máa ń jà fún yẹn,
When they got to this earth, the right they fight for, right It manifested.
ó máa ṣẹlẹ̀. Ìkan jẹ́ ọlọ́dẹ, ará oko.
Was a hunter, Always in the farm, a bushman, The second- Humble, easygoing man,
Ẹ̀kejì jẹ́ ènìyàn pẹ̀lẹ́. Ó ń bá àwọn òbí ẹ̀ gbé.
And living with his parents.
Ohun tí wọ́n sọ pé wọ́n máa jẹ́ nígbà tí wọ́n wà ní oyún,
What they will be before they were born,
òun náà jẹ́ yìí o. Kò sọlọ́dẹ nínú ìran Israel.
There was nothing like hunter in the lineage of Israel.
Ìran Ishmael ni ọlọ́dẹ ti wá.
Hunting could be traced to Ishmael generation.
Nimrodu ó jẹ́ ọlọ́dẹ.
It happened to be a hunter.
Ìran ọlọ́dẹ ní ìran Esau.
Esau came from
Ìran darandaran ní ìran Israel tí í ṣe Jacob.
a shepherd. That is, Israelites are known as shepherd.
Nígbà tí wọ́n ja ìjà yìí lọ sà,
When they began the struggle to a level,
Ísọ̀ jáde tipátipá.
Esau came forth by force, by fire, for his background as a strong person.
Tóró jẹ́ ọmọ tó le.
Ṣùgbọ́n Jacob inú ẹ̀ ò dùn.
Jacob was not happy.
Kí ló wá ṣẹlẹ̀?
What happened?
Ó dúró dè.
He waited for him.
Ní ọjọ́ kan.
One day,
Ísọ̀ lọ sóko ọdẹ.
Esau went on hunting.
Ó bọ̀.
He returned home and he was so hungry.
Ebi wá ń pa. Jacob kẹsì ẹ̀bẹ̀.
And Jacob has prepared a very delicious, high inviting porridge.
Nígbà tí ọ̀rọ̀ yẹn máa ṣe pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò.
The manifestation of the senior serving the younger.
Ebi pa.
He was hungry.
Oníjọ fún mi létí níjà.
Give me food. Brother.
Wàá ṣèlérí fún mi.
There will be an MOU.
Wàá tọwọ́ bọ̀wé.
You pledge, we agree.
Pé èmi ni mo dẹ̀ máa máa jẹ́gbọ́n láti ìní lọ.
Once you eat this porridge, I become your senior brother.
Láti ìní lọ.
Henceforth, you become my younger brother.
Ó dàbúrò mi. Ó gbà bẹ́ẹ̀ àbó gbà bẹ́ẹ̀.
Do you agree to this?
Ọ̀nà àdékọ́ gbàjà gbàgbẹ́ wá jọ kí lọ́kàn pẹ̀lú ọ kí ni mo fẹ́ fẹ̀gbọ́n ṣe ní ìsìn.
Why are you so bothered about this seniority? Give me food. I'm hungry.
Ọ̀dà ìwọ máa ṣẹ̀gbọ́n.
Okay, I accept it.
Ọ̀dà ìwọ ẹ̀gbọ́n mi.
You are now my senior brother.
Èmi àbúrò ẹ̀.
I'm now your younger brother.
Sọ lójú bàbá wa.
Let our father be a witness and our mother too.
Sọ lójú ìyá wa. Wọ́n dẹ̀ pé gbogbo wọn jókòó.
And there was a family gathering.
Sọ ohun tó sọ.
Repeat yourself.
Ebi ń pa mí.
I'm hungry.
Mi tiẹ̀ mọ̀ bí mo ṣe lè jẹun nísìn.
I don't know how I can eat now.
Oúnjẹ tó dẹ̀ wà nílẹ̀.
The food available now.
Jacob náà fi tí òun bá gba ẹ̀gbọ́n lọ́wọ́ mi.
Jacob demanded for seniority, and I've given it unto him.
Mo dẹ̀ ti gbé fún. Ó ti dàbúrò. Ó ní,
Kí ni mo fẹ́ fi ṣe àní kó gbé ẹ̀bẹ̀ fún mi?
The problem now is that I'm hungry, I want to eat.
Ìwọ ló sọ pé ó máa ṣàbúrò.
Willingly, you surrender your
Kí ọ̀rọ̀ Ọlọ́run lè ṣẹ pé
So that the word of God
Ẹ̀gbọ́n ni yóò máa sìn.
and the senior shall serve the younger one.
Bọ́n máa ṣe gbẹ̀bẹ́ nìyẹn.
He took the food, he ate it.
Ló bá jẹ̀bẹ̀. Àtijọ́ náà ti ń pè ní Édómù.
So in that day, the name became Edom.
Wọ́n ń pè ní Édómù.
Edom.
Nítorí pé ó ta ogún ìbí ẹ̀.
Because he sold his birthright.
Ṣùgbọ́n kò dédé ta o. Ṣé mọ̀ pé àsọtẹ́lẹ̀ Olúwa wíwà lórí ẹ̀ pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò.
He didn't just sell it. There was a prophecy of God of him. The senior shall serve the younger.
Bó tilẹ̀ jẹ́ pọ́ jẹ̀gbọ́n, ṣùgbọ́n ó máa máa sin àbúrò.
Even though he was the senior, eventually he will serve his younger one.
Kí ló fà á?
Why?
Nítorí ìran ibi tó ti wá ó yàtọ̀ sí ìran ti Jacob.
His lineage differs from that of Jacob.
Tí ẹ bá ń fẹ́ láti máa gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí lórí WhatsApp, ẹ send YES sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0809 678 1135, 0809 678 1135. Kí Olúwa bùsí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Àmín.